Ẹ wá wo ọmọ tó bẹ́ẹ̀ gan, ó bẹ́ẹ̀ gan, ó bẹ́ẹ̀ BB Naija, ó bẹ́ẹ̀ gan, ó ti bẹ́ẹ̀dì báyìí. Wàláhì, kí ni ànábì máa sọ báyìí? Wetin ànábì go talk o? Kí lànábì Muhammad máa sọ o? Ẹ̀yin àfáà Nàìjíríà, wàláhì, ànábì àna ṣégeṣége sí yín lára ẹjọ́ gbèdé àlèkè àmọ́. Mo sọ fún yín, mo lẹ́yìn lẹ máa pa ìsìláàmù. Ẹ̀yin àfáà ilẹ̀ Yorùbá, ẹ̀yin lẹ máa, ẹ máa ìsìláàmù báyìí, ẹ máa fọ́ máa ṣọ ni. Aláì, ìjọ gbèdé àlèkè àmọ́, ànábì àna ìmí ti yẹn ata. Ẹ ti rí kùmọ̀ ẹlẹ́gùn rí, gbóngbó tó máa ń fi ìṣó sí, ó ní ànábì máa fi na ẹlòmíì nínú yín. Ànábì ó máa rent àwọn èèyàn ara àwọn tó máa nà yín, torí àmàláìkà ò ní lè nà yín dáadáa. Nàkírò àti nàkárà tó lè máa nà yín níjọ nínú sàárè yẹn, nàkírò àti nàkárà wọn ò ní lè nà ẹ̀yin àáfàá Nàìjíríà dáadáa. Mo máa wà lára àwọn tó máa rent, máa gbowó, àmọ́ máa nà yín. Kọ́ bá mi wá gbóngbó tó ní ìṣó lẹ́nu tí mo máa fọ́ mọ́ agbárí yín. Ẹlẹ́yà ti gba fọ́ọ̀mù BB Naija. Ìṣọ́ọ̀kì, ó shock èmi náà wà láì, ó shock èhó ẹlẹ́hà gbogbo wa la mọ̀. Alájà ẹ̀ mọ̀, alájà ẹ̀ ajá Àjọkẹ́ Zainab ni ó popular kú lórí íńtánẹ́ẹ̀tì. Àwọn ẹlẹ́ máa ń preach oríṣiríṣi ló ń sọ, wọ́n máa borí délẹ̀ ní bo everything. Last last, wọ́n ti gba fọ́ọ̀mù BB Naija o. Wọ́n láwọn ẹnu oníkànlẹ̀ ti máa gbọ́ pọ̀ ọ̀hún. Wọ́n láwọn ò borí mọ́. Wọ́n ní iná fún ló ti tó gẹ́ wọ́n lórí kárí mi náà máa ń ṣe. Wọ́n ní oore sí mi, notice me, àtàṣe òun làwọn àáfàá ń ṣe. Ìyá ọlọ́sùn ó lóun dísìlám, wọ́n náà ń gba millions millions kalẹ̀ fún ẹ. Ọlọ́run kan tún kọ́ mú síta ń jọ wò gbogbo alárí yẹn náà tó kọ́ mú bóde, kọ́ mú síta. Ọlọ́run fún yẹn náà ní àjì Àjọkẹ́ làwọn ti pariwo pariwo, àwọn ti inbox inbox. Wọ́n ti sọ pé alájà yẹn Saudi ni mo náà ń gbé o. Ọlọ́run bá mọ̀ pé mi mọ̀ pé ó ti lọ Nàìjíríà, ó kó lọ Nàìjíríà, ó tún kó sọ́wọ́ àwọn àáfàá. Ṣé kí n fi ilẹ̀ kẹ́ ẹ gbọ́dọ̀ àbí kí n bá explain lọ? Ẹ ó gbogbo iṣẹ́ tó ti ṣe ní Saudi, ó kó lọ Nàìjíríà. Àáfàá ní kó fẹ́, ó fẹ́ àáfàá àṣọ bọ́ sọ́wọ́ ni. Àáfàá ti gbà o, nǹkan tí wàá yarí báyìí. Àáfàá gbà mí, èmi gan yarí, ó ní mi ò ṣe mọ́sẹ̀. Wetin dey happen? Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu alájà. Ẹ wọ́n jó wọlé ni o, àmọ́ torí copyright, a lè play orin tán gbé wọlé. Wọ́n jó bẹ́ẹ̀ gan, ọmọdé yìí ó bẹ́ẹ̀ gan, ó bẹ́ẹ̀. Ó dẹ̀ kí ni ẹ̀ lè bàbá kásì ẹrù ẹrù ọmọ ẹrù. Alájà, ẹ̀ sọ̀rọ̀ ìjà yẹ káyé bá yín gbọ́.
Ẹ wò pé kí ló tún bí Àjọkẹ́ tó fi múra báyìí? Yes, mo mú ẹ̀yin mùsùlùmí wa, ẹ wà selfish. Ìgbà tá à ń borí, tá a borí tó fi tiwa náà, ẹ bù wa. Big Brother Naija, mo ń lọ. Ṣé àwọn àìní ni mo ti gba fọ́ọ̀mù? A ní tá a fi lè ṣe é, a máa borí. Bàbá wa inbox ẹ̀yin mùsùlùmí wa, wá ní ìdìrànlọ́wọ́ ẹ̀ ṣe fún wa. I'm going to Big Brother Naija. Ẹ gbàgbé ẹ̀yin àfàwọ̀ ẹ̀ wúlò ni. Ṣé rí, ó shock ọ̀pọ̀lọpọ̀ èèyàn pé Àjọkẹ́ ṣe lè múra báyìí. Ẹ já múra báyìí. Àwa mùsùlùmí, àwa selfish. Oore oore ṣe kárí mi lẹ mọ́ rí. Ọ̀pọ̀lọpọ̀ yín tó bá lóun fẹ́ ṣe charity foundation, tẹ́ bá ti rí tẹ́rì bẹ́ẹ̀ tún ṣe mọ́. Bí mo ṣe kégbékégbé tí Ibrahim ti fi kú lélẹ́yìí, ẹ rówó dá ọmọ yẹn ní ₦3.5 million, 500,000, àwọn Christian gan ló dá fún wa. Àwa ló jábọ̀, àmọ́ ṣe pé we are Muslim, we are Muslim, àmọ́ kí wọn àsì ní lò jáàbù mọ́. Ebe yẹn kan ló kọ́ mú tanjò ní ẹran ní hajj, ẹ fún ní Maka, ẹ fún ní hajj, ẹ fún ní gbogbo ẹ lórí pé kọ́ mú ta, pé kó má kọ́ mú ta mọ́. Ṣe rí o, we go. Wọ́n á tún ẹ rí ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí ò nílò kò rí mọ́. Ẹ wá, ẹ̀yin àfa wa yẹn wá selfish débi pé èèyàn ò lè inbox yín láyé, ẹ̀ ní dá wa lóhùn. Ẹ̀yin náà ní àmọ́ òkú kíláàsì kọ́sẹ̀ á sì mọ̀ bà yín lójú jẹ́ ni. Ẹ mọ̀ wò ó shock yín bó ṣe shock mi náà nígbà tí kinní ń dé sí mi nù.
bá
Wèrè kọ́ ló dé sí mi o. Nígbà tí mo rò ó pin ní gbogbo ìwà tẹ̀yìn àwọn mùsùlùmí wù tí mo rò ó pin ló jẹ́ ń ṣe báyìí. Mùsùlùmí ẹgbẹ́ yín ò lè gbéràn lọ́wọ́ wá sọ́dọ̀ yín kẹ́ ẹ láyé.
Ẹ lè ṣe.
Who dey help?
Àmọ́ tẹ́ ẹ bá fẹ́ ṣoore fẹ́fẹ́ rí tì kálẹ̀ èèyàn kan, ńgbà tẹ́yìn mùsùlùmí ń dìde, tẹ́ ń dábì 30 million fún èèyàn kan ṣoṣo, tí àwọn mùsùlùmí yòókù tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé wọ́n need help. Ó dìgbà tá a bá bọ́ sórí social media, ìyá jẹ́ ẹ ràn wá lọ́wọ́. Èmi ò lẹ́kùn kan tí ń sùn fún yín.
Ọlọ́run ní pa yín lẹ́kùn, alájà mi.
Àwọn ẹni tán ní agbájọ́ kìíní àná lá padà sọ́dọ̀ wọn. Ee, torí mùsùlùmí, ẹ̀yin mùsùlùmí ẹ̀ wúlò fún nǹkan kan. A ní ìkáyé ẹjẹ́ mọ yọ́ lẹ́yọ̀ kọ̀ọ̀kan fún yín. A ní ìkáyé ṣe bá àfààní nígbà tó ní ìdí help jọ́ kìíní àná. Ẹ̀yin mùsùlùmí ẹ̀ mọ̀ rówó dá fún un. Àmọ́ tí bá ń ṣe program náà, mọ̀ ṣe "God bless you, mashallah, tabarakana wàrà fana mankana aliya." Afa ọlọ́wọ́ bá kẹ́yìn ẹ̀ rí nǹkan kan ṣe fáfá yìí.
Views.
Christian boss lady àti Dorcas, àwọn ni wọ́n ràn án ní ìkàyé lọ́wọ́. Ibrahim tó ní brain tumor níjọ́ kìíní àná, bá a ṣe bọ́ta náà ní akékékékéké. Àwọn Christian tẹ bá rí nínú aláàtì owó tó wọlé, Christian ni àwọn náà dá 500,000. Ẹ̀yin mùsùlùmí, selfish interest ń dà yín láàmú, selfishness ń dà yín láàmú. Àmọ́ tá bá ẹ wọ ọmọ tó kọ́ mú síta ń jọ́ kìíní àná, ẹ bọ́ ta, ẹ fún ní hajj, ẹ fún nílé, ẹ ṣe gbogbo nǹkan fún. Àmọ́ ẹni tó bá dìídì wá bá yín pé òun ní ìdìrànlọ́wọ́, tábà ní ká máa kà á, èmi personally, mi kí lo fake life, mi sí nínú àwọn ẹni tán lo fake life lórí social media, kí wọ́n bọ́, kí wọ́n lọ gbòtẹ́, kí wọ́n máa ṣe fídíò bẹ́ẹ̀, kí wọ́n ní inú ilé mi ni. I don't do that. Níjọ́ kìíní àná tí mo ra EOD, bó ṣe ṣe pé mọ́tò tí àwọn míì sọ pé mọ́tò jẹgẹjẹgẹ ni mo post ẹ̀ pé ntọ́lọ́ wọn bá ṣe ni.
Lónìí.
Wọ́n tún wá lù mí jìbìtì owó, wọ́n gba jìbìtì, wọ́n gbowó lọ́wọ́ mi. Tó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àfáà yìí ni mo pè sí. Tá a bá tún wá bá ràn lọ́wọ́ lọ sọ́dọ̀ yín, tá a bá ràn lọ́wọ́ sọ́dọ̀ ẹ̀yin àfáà yìí, ẹ̀ ní fún wa ní nǹkan kan, okó lẹ́tù yọ sí wa.
Okó kẹ̀.
Ṣé kéèyàn kú mọ́ borí mọ́, kéèyàn kú mọ́ sírí yàn lẹ̀, kí kírísítẹ́nì ó ràn yàn lọ́wọ́, káláwo ó ràn yàn lọ́wọ́, ó pèjì ẹ̀yin àfáà yìí lọ, ó pèjù yín lọ. Ṣé wá rí o bí mo ra tèmi ṣe wà yìí, mo we move role model gidi ní mi, because bẹ́ẹ̀ ṣe rí mi yìí, ìní ṣaṣẹ́wó, ìní dọ́kọ, màá sì ṣe iṣẹ́, ìsìn ní jalè. Mo mọ akíkanjú obìnrin tí ń ṣiṣẹ́ ni mí. Wọ́n ní bàbá rẹ̀ ní bálà ọ̀là kì í yá. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin mùsùlùmí ni mo lọ́ọ́ bá pé mo ní business tí mo fẹ́ fowó ṣe, yá mi lówó. Ẹnì kò sí ní ẹ̀yin àfàtẹ́ lówó lọ́wọ́ ni o. Tá a ti lọ kó gbójú ìṣòro kan yín, kẹ́ help wa, ẹ help wa. Tábà múra báyìí wá ní ṣe ló máa jẹ́ kẹrin. Ọlọ́run bá Ọlọ́run ò padà lẹ́yìn, Ọlọ́run wà lẹ́yìn mi dìgbì. Ìwọ àfáà mi gò kírun tó mi, ó ṣe tàjúdù tó mi, torí ká má bàa ṣe sìnà lájọ lọ Saudi ńjọ́ kìíní àná. Àti wá ti Saudi dé, n kò wá rọgbọ àkósọwọ́ olórí burúkú. Ẹ̀yin àfáà yín náà lákòsọwọ́ yín tá a láṣìyàwó pẹ̀lú yín.
Ó shock mi bá.
Wà ìwà lè dìde àforese kárí mi.
Ó shock me back.
Kẹ gbéyàn sórí social media, ẹni ìdí ewé kẹ gbowó fún social media. Oore lẹ máa ń ṣe, èèyàn ò lè bá yẹn wo lédi yìí. Kí lọ́rọ̀ òun jẹ́ mú ìbá tàbí kí ló ń jẹ́ lédi yẹn náà máa ń sọ̀rọ̀ lórí social media, ó sọ̀rọ̀ lórí ta lọ́lọ́ lẹ́jọ́ tóun àti Yorùbá wuyì ń drag.
Ẹ drag o.
Ọmọbìnrin yìí ó sunkún sunkún kó òun ní ìdìrànlọ́wọ́, ẹ̀rí ìrànlọ́wọ́. Èmi ò lẹ́kùn kan tí ń sun, àmọ́ ń bà yín lójú jẹ́, ẹ̀yin mùsùlùmí. Ẹ bá wọn kò lè bà wá lójú jẹ́, ọmọ rẹ̀ ló fẹ́ bà lójú wa láyé ń bà ọmọ mi lójú jẹ́, torí pé ìyá ni mí lọ́dọ̀ àwọn ọmọ mi. Ẹ̀yin tẹ́ ẹ̀ wúlò rádaràda yìí, káwọn Christian kú wa máa rí wa báyìí. Àkútí ráwọn Christian náà ní lọ sọ jábùlẹ̀, you are a beautiful woman, jẹ́ káwọn èèyàn rí beauty. Kéṣe beauty yẹn làwa wá sọ, àwa jẹ́ kó wá yé yín ni pé ẹ̀yin mùsùlùmí ẹ̀ wú wa lórí táàtì lè sọ yìí pé ẹ̀sìn yìí tán bá discourage wa, ká mọ́ wà gbà discouragement tán fún wa pé ká ní kò nù Islam. Ẹ lè gbà, ẹ wá fẹ́ ká bọ́ sórí ṣíṣe ànírọ́ tá a pa fún yín. Èmi ò nírọ̀ ká tí ń pa fún yín. Àwọn gbogbo owó tí mo ti inbox rí pé mo ní ìdìrànlọ́wọ́ tó ràn mí lọ́wọ́ mọ́ra rẹ̀. Ẹni bá wá ní Àjọkẹ́ delete fídíò yìí, á ní tó ti kópa nú ayé mi ló sì ní delete ẹ̀, torí ẹ̀ mọ̀ ọ́n ṣe. Salamu alaykum warahmatullah.
Ó ga ọlẹ́ ti kẹ yéye o, aláì ó ti sẹ́mẹ́ńgẹ́ o. Mo sọ fún yín, á jẹ́ Àjọkẹ́ Zainab nìyẹn. Àwọn eléyìí wọ́n ń fa iṣẹ́ o. Ah. Àwọn alájẹ eléyìí wọ́n ń fa yálà iṣẹ́. Ká sọ̀rọ̀ Sangala, one time Ká sọ̀rọ̀ preach lórí íńtánẹ́ẹ̀tì wà láì, ó ń gbìyànjú. Àmọ́ mo kọ̀ rò wípé Yorùbá wuyì àbí kí tiẹ̀ bí àwọn èèyàn ní kán bá mi help alájà yìí, torí mi mọ̀ pé ó ti lọ sí Nàìjíríà o. Ajé ń gbọ́. I just, when I come across her page, mo like tó bá ń preach, tó bá ń bá àwọn èèyàn sọ̀rọ̀, mo like ẹ̀. Á dẹ̀ bo everything ní that every damn damn, gbogbo dédé náà, gbogbo skẹ̀ǹgẹ̀lẹ̀gbẹ̀ǹgẹ̀, ó máa bo everything ní. Aṣọ ti lọ sí Nàìjíríà. Ẹ jẹ́ analyse wàhálà ẹ yá àfa Nàìjíríà fúnra yín báyìí, lè máa mùsùlùmù, lè máa fọ mọ́lẹ̀, ẹ tẹ̀ tí ń fọ, ẹ fọ dójú ẹ. Ẹ jẹ́ analyse ọ̀rọ̀ àǹtí alájà mi, sọ̀rọ̀ sókè jàre.
Ẹ̀yin mùsùlùmí wa, ẹ wà selfish. Ìgbà tá à borí, tá a borí tó fi tiwa náà ẹ̀ wá.
Bẹ́ẹ̀ ni.
Ṣé àwọn ẹ̀mí ni mo ti gba fọ́ọ̀mù?
Ṣé ẹ wáìnì mi ni?
Borí. Bàbá wa inbox ẹ̀yin mùsùlùmí wa bá ní ìdìrànlọ́wọ́ ẹ̀ ṣe fún. I'm going to Big Brother Naija.
Ẹni sùn, ẹ kì í ṣe báyìí. Alájà náà sọ fún yín pé ṣé ẹ̀ ń wáìnì àwọn yẹn, gbogbo táwọn ń borí, táwọn bá ní help àwọn, wọ́n lè help, wọ́n ní you cannot help. Wọ́n ní báwo lè ṣe wà yìí o, àwọn ti múra Big Brother Naija, eré yá, eré yá o, Big Brother Naija o, eré yá o. À ń lọ sí Big Brother Naija, à ń lọ sí Big Brother, kí ni mo pè fún yín, Naija. Wọ́n ní ṣe ń wáìnì àwọn ni. Ìdí rèé, everything wà láti fi ṣe. Nígbà tá à ń borí náà, ṣe help ni? Wọ́n ò lè help alájà. Ẹ̀yin lè mọ̀ pé wọ́n ò lè help, wọ́n ti help yín tì. Before they help you, you have to ṣọyàn sílẹ̀. Before they help you, you have to ṣara sílẹ̀. Tó wá dùn mí ni pé comment section yẹn, mo tún wá rí àwọn àáfàá, àwọn tí wọ́n pera wọn ní stars, tí wọ́n pera wọn ní oríṣiríṣi, wọ́n wá ń bú máì.
Ṣé rí, ó shock ọ̀pọ̀lọpọ̀ èèyàn pé Àjọkẹ́ ṣe lè múra báyìí.
Ó shock wa.
Ó jẹ́ múra báyìí.
Ẹ múra bẹ́ẹ̀.
Àwa mùsùlùmí, àwa selfish.
Bẹ́ẹ̀ ni o.
Oore oore ṣe kárí mi lẹ mọ́ rí. Ọ̀pọ̀lọpọ̀ yín tó bá lòun fẹ́ ṣe charity foundation, tẹ́ bá ti rí tẹ́rì bẹ́ẹ̀ tún ṣe mọ́. Bí mo ṣe kégbékégbé tí Ibrahim ti
Ṣé ń gbọ́? Tó máa lọ fẹ́ ṣe charity foundation, tó bá ti ní tó fẹ́ rí bẹ́ẹ̀, wọ́n ní wọn ò ní ṣe mọ́.
Kú lélẹ̀ ẹ rówó dá ọmọ yẹn ní ₦3.5 million.
Just 3.5
500,000 Christian gan ló dá fún wa. Àwọn àna jábọ̀ àmọ́ ṣe pé
Ibrahim mùsùlùmí ni o, ọmọ kékeré, ó ní di ₦3.5 million, kì í ṣe billion, fún brain tumor. Ajé Àjọkẹ́ ó ní wọn ò dá rárá. Àwọn Christian tí wọ́n á help ọmọ yẹn, tí wọ́n dá 500,000 nínú 3.5 million. At last, gbà tí wọ́n rí owó ṣe brain tumor fún Ibrahim, ọmọ yẹn já, ó jẹ́ Ọlọ́run nípè, ó kú ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó dùn mí pé Yorùbá wuyì àtètè gbọ́ ìdí ni mo ẹ̀ṣẹ̀ ń gbọ́. Ṣáyé lélẹ́yìí, ṣé ń tẹ́ ń ṣe yìí lọ́nà? Is this humanity? Humanity must come first before religion. Ajé àìsọ̀rọ̀.
Àwọn mùsùlùmí wa mùsùlùmí á máa kí wọn àsì nílò jáàbù mọ́. Ebe yẹn kan kọ́ mú tàǹdì òní ẹran ní hajj. Ẹ fún ní maka, ẹ fún ní hajj, ẹ fún ní gbogbo ẹ lórí kó kọ́ mú ta pé kó má kọ́ mú ta mọ́. Ṣe rí o, we go wájú.
We go.
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí ò nílò kò rí mọ́. Ẹ wá, ẹ̀yin àfa wa yẹn wá selfish débi pé èèyàn lè inbox yín láyé, ẹ̀ ní dá wa lóhùn.
Láéláé.
Ẹ̀yin náà ní àwọn ọ̀rọ̀ kíláàsì kọ́sẹ̀ á sì mọ bà yín lójú jẹ́ ni. Ẹ mọ̀ wò, ó shock yín bá.
Ó shock wa bá kan.
Ó ṣe Shock mi náà nígbà tí kìnìún òun dé sí mi nù.
Ah, ọmọ ṣe.
Wèrè kọ́ ló dé sí mi o. Nígbà tí mo rò ó pin Ní gbogbo wa tẹ̀yìn àwọn mùsùlùmí wù tí mo rò pin ló jẹ́ ń ṣe báyìí.
Ẹ tiẹ̀ ní sẹ́wọ́n.
Mùsùlùmí ẹgbẹ́ yín ò lè gbé náà lọ́wọ́ wá sọ́dọ̀ yín kẹ́ help ẹ̀ láyé, ẹ̀ lè ṣe. Àmọ́ tẹ́ ẹ bá fẹ́ ṣoore fẹ́fẹ́ rí tì kálẹ̀ èèyàn kan, nígbà tẹ́yìn mùsùlùmí ń dìde, tẹ́ ń dábí 30 million fún èèyàn kan ṣoṣo,
Yéè, gbèsè.
Tí àwọn yòókù, mùsùlùmí yòókù tẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ pé wọ́n nídìí help, ó dìgbà tá a bá bọ́ sórí social media, ìyá jẹ́ ẹ ràn wá lọ́wọ́. Èmi ò lẹ́kùn kan tí ń sùn fún yín.
Who the help?
Àwọn ẹni tán ní awájọ́ kìíní àná lá padà sọ́dọ̀ wọn.
Kò jù bẹ́ẹ̀ lọ, ẹ máa bọ̀ ńlé.
Torí mùsùlùmí, ẹ̀yin mùsùlùmí, ẹ̀ wúlò fún nǹkan kan.
A ní ìkáyé ẹjẹ́ mọ yọ́lẹ̀ ọkọ̀ọ̀kan fún yẹn. A ní ìkáyé ṣe bá àfà ni. Nígbà tó ní ìdí help jọ kiri àná, ẹ̀yin mùsùlùmí ẹ̀ mọ̀ rówó dá fún un, àmọ́ tí bá ń ṣe program ní àmọ́ ṣe "God bless you, mashallah, tabarakallah, wàrà fana mọ̀nkánà àlíyà." Afa ọlọ́wọ́ bá a kẹ́yìn ẹ̀ rí nǹkan kan ṣe fáfá yìí. Christian boss lady àǹtí Dorcas, àwọn ni wọ́n rán ní ìka.
Dorcas, boss lady, Christian tó ń ṣí orí sílẹ̀, tó ń ṣe make up, tó ń ṣe sagalamẹ́ǹgẹ̀, òun ló ran àáfàá ní ìkáyé lọ́wọ́. Ẹ bá kọ́ mansion, ẹ bá ra gbogbo Lẹ́kí fún yọ Ọ̀ṣun, kò ní ju àwọn kan lójú, torí mọ̀ pé ọ́dí òre ni. Òre kárí mi is ọ́dí òre. Ẹ mọ iye ń tẹ́bi ń pa ẹ. Ok, boss lady nísìn tó jẹ́ Christian, ṣé náà ló máa wọ̀? Àáfàá ní ìkáyé tíyà ń jẹ, tó ní ìdààmú, tó ní challenge, tó dẹ̀ ń ṣe wáàsí, boss lady tó jẹ́ Christian ló padà ràn án lọ́wọ́. Ṣó ìṣọ́ọ̀kì o. Mò ń bèrè lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń wò mí, ṣé boss lady ṣó máa wọ náà bó máa wà àlùjọ náà? Dey play, dey wetin, dey play, you dey deceive yourself. Ọlọ́run ò mọ religion. God does not know any religion. Nǹkan tí God mọ̀ ni humanity ni Ọlọ́run Elédùmarè mọ̀. Ẹ̀yà question of the day: ṣé boss lady ṣó máa wọ náà bó máa wà àlùjọ náà? Ẹ máa tanra yín. Sọ̀rọ̀ alájà.
Ayé lọ́wọ́ Ibrahim tó ní brain tumor.
3.5 million péré wọn rí dá.
Bá a ṣe Bọ́ta náà ni akékékékéké. Àwọn Christian tẹ bá rí nínú aláàtì owó tó wọlé, Christian ni àwọn náà dá 500,000.
500,000.
Ẹ̀yin mùsùlùmí, selfish interest ń dà yín láàmú.
Wọn ò ní dáwó. Ẹ̀rọ Àgbàlá Gabriel, abẹ́rẹ́ Àgbàlá Gabriel, wọ́n ṣe mú màá yẹn sọ́wọ́ ni. Wọ́n ló káwọn ọmọ Àgbàlá Gabriel, ó ń káwọn ọmọ wa lọ sínú ẹ̀sìn o. Àgbàlá Gabriel ó ti fẹ́ pa àwọn ọmọ wa o. Àgbàlá Gabriel, àwọn ọmọ yín wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní ya ni, àwọn ọmọ yín á ya dànù lẹ́yìn Àgbàlá Gabriel yìí tí Àgbàlá Gabriel gan padà kó àwọn ọmọ yín. Ẹ tí mọ anything, ẹ mọ nada. Ẹni tí kódà Àgbàlá Èṣù gan á kó àwọn ọmọ yín. Àgbàlá Èṣù ni mo sọ, ó máa kó àwọn ọmọ yín níbi tájọra wọlé tí yín á padà tẹ̀ ni. I never see anything. Sọ̀rọ̀ alájà.
Selfishness ń dà yín láàmú.
Ó lè ní wọ́n, àwọn oníjìbìtì.
Àmọ́ tábà ẹ wọ ọmọ tó kọ́ mú síta ń jọ́ kínní àná.
Kọ́músẹ́kè.
Ẹ bọ́ ta, ẹ fún ní hajj.
Wọ́n máa fún un.
Ẹ fún nílé.
Wọ́n ti wọ ọmú ọ̀fẹ́.
Ẹ ṣe gbogbo nǹkan fún un. Àmọ́ ẹni tó bá dìídì wá bá yín pé òun ní ìdìrànlọ́wọ́, tábà ní ká máa kà á, èmi personally, mi kí lo fake life, mi sí nínú àwọn ẹ̀tàn lo fake life lórí social media, kí wọ́n bọ́, kí wọ́n lọ gbòtẹ́, kí wọ́n máa ṣe fídíò ẹ̀ bẹ́ẹ̀, kí wọ́n ní inú ilé mi ni. I don't do that.
Thank you, sister.
Níjọ́ kìíní àná tí mo ra EOD, ó ṣe ṣe pé mọ́tò tí àwọn míì sọ pé mọ́tò jẹgẹjẹgẹ ni mo Tọ́lọ́ wọn bá ṣe ni.
Ó ní táyà mẹ́rin.
Wọ́n tún wá lù mí jìbìtì owó, wọ́n gba jìbìtì, wọ́n gbowó lọ́wọ́ mi. Tó ṣe pọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àfáà yìí ni mo pè sí. Tá a bá tún wá bá ràn lọ́wọ́ lọ sọ́dọ̀ yín, tá a bá ràn lọ́wọ́ sọ́dọ̀ ẹ̀yin àfáà yìí, ẹ̀ ní fún wa ní nǹkan kan, okó lẹ́tù yọ sí wa.
Wá pọ́nrọ́, ṣé ẹ̀ ń gbọ́? Yorùbá wì mí kí máa ń parọ́. Ṣé mo sọ fún yín? When you ask them for help, they give you pọ́nrán. After the pọ́nrán, you become their slave. Wọn ò kí ẹ̀ ṣọ́run ẹ̀ ni wọn ò rán ẹ̀. Ṣẹ́ gbọ́? Tàbá ti wá báyìí fún help, wọn ló kó lẹ máa yọ okó lọ́hùn lọ́hùn ẹni ẹlẹ́ni. Ṣé bẹ́ẹ̀ ti gbọ́? Ó ní wọ́n gbá òun, wọ́n lù ú ní jìbìtì. Gbogbo ẹ̀yin àáfàá yìí lẹ pè ń jẹ́ ẹ dìde sí ẹ ní dìde. Ṣèbára yín ló gba? Kò ń ṣe Christian ló gbàlájà náà, kò dé ṣe babaláwo ló gba, ṣèbára yín ló gbàlájà. Ó lù ú ní jìbìtì owó, tún lù ú ní jìbìtì ara. Wọ́n tún ṣe marriage. Àbẹ̀ tó yàn ṣe marriage pẹ̀lú ẹ̀ kò ní rúyàn aláì. Ẹ jẹ́ ká gbọ́ síwájú.
Ṣé kéèyàn kú mọ́ borí mọ́, kéèyàn kú mọ́ sírí yàn lẹ̀, kí Kírísítẹ́nì ó ràn yàn lọ́wọ́, káláwo ó ràn yàn lọ́wọ́, péjì ẹ̀yìn àfa yìí lọ.
Ó pè jù yín lọ. Ṣé wá rí o, bí mo ra tèmi ṣe wà yìí, mo we move.
We move.
Role model gidi ní mi, because bẹ́ẹ̀ ṣe rí mi yìí, ìní ṣaṣẹ́wó, ìní dọ́kọ, màá sì ṣe iṣẹ́, ìsì ní jalè. Màá mo mọ akíkanjú obìnrin tí ń ṣiṣẹ́ ni mí. Wọ́n ní bàbá rẹ̀ ní bálà ọ̀là kì í yá. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin mùsùlùmí ni mo lọ bá pé mo ní business tí mo fẹ́ fowó ṣe, yá mi lówó. Ẹnì kò sí ẹ̀yin àfáàtẹ lówó lọ́wọ́ ni o. Tá a ti lọ kó gbójú ìṣòro kan yín, kẹ́ help wa, ẹ̀ help wa.
Ó dẹ̀
Bàbá wọn abẹ́ wa ní ṣe ẹ̀rọ máa jẹ́ kẹ́hìn.
Ó dẹ̀ help, wọn ò lè help. Àjẹ wọn kò tún gba tọwọ́ ẹ ni. Àwọn ò lè gbèrú yan, wọn máa sọ torí ẹ̀ kalẹ̀ ni. They no fit help you kẹ. Ẹ sọ̀rọ̀, alájà.
Ọlọ́run bá, Ọlọ́run ò padà lẹ́yìn, Ọlọ́run wà lẹ́yìn mi di.
Ọlọ́run wà lẹ́yìn ẹ̀.
Kò kírun tó mi, ó ṣe tàjúdù tó mi.
Bẹ́ẹ̀ ni.
Torí ká má bàa ṣe sìnà lájọ lọ Saudi ńjọ́ kìíní àná. Àti wá ti Saudi dé, nǹkó wá rọgbọ. Àkósọwọ́ olórí burúkú ẹ̀yìn àfáà yín náà lákòsọwọ́ yín tá a láṣẹ ìyàwó pẹ̀lú yín.
Ibi tí mo fẹ́ kẹ́ gbọ́ gangan adé yìí, ó wà Nàìjíríà, gbogbo nǹkan lé kókókókókókókó. Ó wá gbéra lọ Saudi, ó lọ sọmọ ọ̀dọ̀. Ó padà gbòòrò ní Saudi o, ó padà dèèyàn ńlá Saudi o. Ó wá kó owó, owó ti wà ńlẹ̀. Àfààní máa bọ̀ ńlé, máa bọ̀ ńlé kọ́ wá ṣe ìyàwó, á ṣe mọ́sínà, á ṣe sòlásà. Ó wálé, ọ̀tàn wálé, àfáàfẹ́ ó ṣe ìyàwó o. Kì í ṣe pé àwàká enter house o. Ó ṣe ìyàwó fún un. Last last, after ìyàwó ńkọ́, àáfàá gbogbo tó gbà ní Saudi, àáfàá padà gba gbogbo ẹ̀ lórí ẹ̀ Nàìjíríà. And she said, gbogbo ẹ̀yin àáfàá ìṣèbá mo ké sí yín, ǹjẹ́ ẹ dìde sọ̀rọ̀ mi? Wọ́n ò lè dìde. Irú ròǹbòrùn ni wọ́n, irú gbálahun ẹ o. Bird of the same feather flocks together. Oníkan dìde, bóyá àṣírí tiwọn náà wà lọ àwọn tí wọ́n ké sí yẹn, bóyá àṣírí tiwọn náà wà lọ́wọ́ àáfàá tó gbà wọ̀. Àfáà yẹn kan máa yẹ kó yé wọn ni pé jẹ́ kó rí yẹn, jẹ́ kó rí yín pé o ṣe mọ̀ pé yín náà ti gba ẹnìkan. Last last, wọ́n máa fi gbòṣe gbólé ni, wọ́n máa fi dóúnjẹ kọjá. Alájà Àjọkẹ́, sorry for your loss. I wish I could help, but sorry, that side I don run, I don waka. Wọn ò bí mi that if I don see with that kind, any that mode of dressing or religion, abeg, japa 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 japa. Àbá ní ká dá sí ẹnìkan la fẹ́ràn lọ́wọ́ ń jọ́ tó la gbé òun lọ sí Libya lọ ṣaṣẹ́wó láì rí ẹni àárí mi ò kí n pàdé ẹ̀wọ̀n náà wọ́n mi ìdámọ̀. Alájà Àjọkẹ́, ẹ pẹ̀lẹ́.
Ọ̀ ẹ̀ wá lè dìde àforesẹ kárí mi.
Bẹ́ẹ̀ ni.
Kẹ gbéyàn sórí social media, ẹ ní ìdí ẹwọ́ kẹ gbowó fún social media. Oore lẹ máa ń ṣe, èèyàn ò lè bá yẹn wo lédi yìí. Kí lọ́rọ̀ ń jẹ́ mú ìbá tàbí kí ló ń jẹ́ lédi yẹn náà máa ń sọ̀rọ̀ lórí social media, ó sọ̀rọ̀ lórí ta lọ́lọ́ lẹ́jọ́ tóun àti Yorùbá Wuyì ń drag. Ọmọbìnrin yìí ó sunkún sunkún kó ní ìdìrànlọ́wọ́, ẹ̀rí ìrànlọ́wọ́. Èmi ò lẹ́kùn kan tí ń sun, àmọ́ ń bà yín lójú jẹ́, ẹ̀yin mùsùlùmí. Ẹ bá rò pé kò lè bà wá lójú jẹ́, ọmọ rẹ̀ ló fẹ́ bà lójú wa láyé ń bà ọmọ mi lójú jẹ́, torí pé ìyá ni mí lọ́dọ̀ àwọn ọmọ mi.
Ajé sign up ẹ̀ ní ṣe àgbákò èmi àti anybody ò drag. She cried out póun ní ìdìrànlọ́wọ́ gẹ́gẹ́ bí ọmọdé tí mo ti bí irú ẹ̀. I'm like, ẹ̀yin èèyàn mi, ẹ bá mi ràn lọ́wọ́. Àfi tó juwọ́ kalẹ̀ tó ní mo gbé òun lọ sí Libya lọ ṣaṣẹ́wó, mò ń ta ọmọ, mò ń ta imú, mò ń ta ètè. So èmi àti ẹ̀ ò drag. Àì drag èmi àti ẹ̀ ni ò jẹ́ kẹ́ gbọ́ pé mo sọ ara fi èdè kan jáde lẹ́nu. Tó bá ní àtìyànjọ́ ń drag, ẹjọ́ ń tàkù ọ̀rọ̀ sọ, àbí ẹjọ́ ń ta pèrò ni pé èèyàn ń drag, ẹjọ́ ń drag nǹkan mọ́ra yín lọ́wọ́. All what she said, I did not say anything. So èmi àti ẹjọ́ drag ẹyọ kan ló yẹ kí n gbé fídíò yín wá pé ẹnìkan àti Yorùbá Wuyì jọ ń drag. Èmi, I can feel your pain. Sorry for your loss. Tẹ bá bí kọ́kọ́kọ́kọ́, ó máa ríro. Tẹ bá bí àìmọye èèyàn bí obìnrin bíi tiyín tí wọ́n jẹ́ akíkanjú obìnrin, tí wọ́n ń ṣe iṣẹ́, tí wọ́n mọ iṣẹ́ ṣe, àwọn náà àròyìn kódà lómi àròyìn tó ju tiyín lọ. Ibi tí wọ́n bá dé nìyẹn, ibi tí wọ́n bá ayé dé òun lẹ́yìn náà rí yẹn. Á jìyà ẹ ní ṣe àgbákò, èmi náà ò ní ṣe, gbogbo wa ò ní mọ́rí ibú jù ẹnu bíbí Naija. Ah, ó lágbára díẹ̀ o. Ẹ wá wo comment section wípé àǹtí olóhùn ò ṣe ìsìláàmù mọ́.
Ẹ wá wo èpè ní comment section lórí Facebook. Olóbò wèrèpè, olóbò ìyanu. Ah, wọ́n bú ṣégè sí ìyá yìí lára. Ẹ kí n wo àwọn comment díẹ̀ tó yẹ pé ó wà disgusting. Tẹ́ bá fi pé àwọn people yìí, wọ́n ti wá ń ya wèrè, wọ́n ti ń sínwín totally, wọ́n ti wèrè yẹn. Ẹ wò ó, máa lọ bí Big Naija tó fẹ́ lọ. Adéyẹmí Ọládìméjì, comment ẹ̀ là ń kà fún yín. Ó ní máa lọ bí Big Brother Naija tí o fẹ́ lọ, aṣẹ́wó ni ẹ́ tẹ́lẹ̀, olóbò rírùn, olóbò rírùn obìnrin ni ẹ́ tẹ́lẹ̀, aláṣẹ́wó, olóṣó ni ẹ́, olórí burúkú obìnrin. Adéyẹmí Ọládìméjì ló sọ bẹ́ẹ̀. Olóbò rírùn ni ẹ́ tẹ́lẹ̀. Ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó rí òbò ẹ̀ rí? Aṣẹ́wó ni ẹ́ tẹ́lẹ̀, olórí burúkú ni ẹ́ tẹ́lẹ̀, kíní kan ni ẹ́ tẹ́lẹ̀. Ẹ bá mi bí pé ṣó mọ ó mọ ájì Zainab rí? They don't want to know if you are depressed. They don't even want to know the trauma you are going through. Bí wọ́n ṣe kọ́ wọn nìyẹn. Àwọn bàbá bàbá wọn ni wọ́n jọ àwọn oníjàgídíjàgan. Kí ló fa olóbò rírùn bẹ́ẹ̀? Ládùúgbò wá ládùúgbò ntẹ́nìyẹn kó kalẹ̀ tó sọ, ó lọ Sáúdí, ó lọ ṣiṣẹ́, ó ṣiṣẹ́ dé, wọ́n gbà. Tó bá já ṣẹ́wó tó jólóbò rírùn, a máa ṣaṣẹ́wó nílùú àràbó tó wà ní, kò ní wálé wá fẹ́ ọkọ. Ó wálé, ó wá fẹ́ ọkọ. Òun lẹ́ ń pè lára aṣẹ́wó olóbò rírùn. Ìkànnì ẹni tó bá máa lọ kó máa lọ, kò ní dáa fún ẹ. Nọ́fíù Abdulkadir ló sọ bẹ́ẹ̀. Ẹni tó bá máa lọ, ẹni tó bá ní kó má lọ, kò ní dáa fún. Nọ́fíù Abdulkadir, ẹni tó bá ní kó má lọ, kò ní dáa fún. Kódà kí Islam jẹ́ 100 times 100 million people, tí èèyàn ẹyọ kan bá kú òun bẹ́ẹ̀, kò pé wọn kò pé iye tó jẹ́ tẹ́tẹ́lẹ̀, kò pé bẹ́ẹ̀ mọ́. Eléyìí ni ó lè ó lè. Abdulgani Ọlárẹ̀wájú ló pariwo bẹ́ẹ̀. Aṣẹ́wó, kí àwọn àáfàá mọ wá kó owó fún ẹ àbí? Kí ni bàbá rẹ tà fún àwọn àáfàá? Bóun ẹ rìn ní òhò kò jẹ́ tuntun. Fídíò àwọn kan tó ń bá ara wọn sùn là ń wò lọ́wọ́ báyìí. Ṣe bí ọmọ Yorùbá ni wọ́n, wọ́n rìn ní ìhòhò, ìyẹn ò kan ayé, kódà kò kan Ìsìláàmù, kó sì lọ. Abdulganiu Ọlárẹ̀wájú ló sọ bẹ́ẹ̀. Abdulganiu Ọlárẹ̀wájú kò fẹ́ mu tí woman yẹn go through. Ṣó ti sọ pé òun ò borí mọ́? Aláì, tó bá fi lè bọ́ sáàrin wọn, wọ́n máa nà pa ni, wọ́n máa lẹ́ lóko pa ni. Ẹbẹ́ bí wọ́n ṣe ń lẹ àwọn adé ifá àti àwọn tí wọ́n lọ fún ta lọ lọ́run àtàwọn lọ́ọ̀yà, bí wọ́n ṣe ń lẹ̀ wọ́n lóko, wọ́n máa lẹ́ lóko pa ni. Ọmọ Yorùbá, ṣó ti ń kílẹ̀ báyìí? Sójú oníkálukú ti ń rí àti mọ̀bí tá a dé dúró. Sharia law ti wọlé Yorùbá. Sharia law ó ti wọlé Yorùbá. Ẹ tí wọ́n ti ń practice ẹ lórí íńtánẹ́ẹ̀tì. Ẹni tó bá gbá mú one on one, ẹ bá yẹn ń di ẹ̀ṣẹ́ lórí Facebook níjẹta, ẹ bá yẹn ń ṣòkòtò. Sharia law ti wọlé Yorùbá. Ṣèbólè Sunday Igboho pàwọ́ ẹjẹ́ àgbà Yorùbá Nation ká dá dúró. Àwa náà kígbe Yorùbá Nation la fẹ́, Yorùbá Nation la fẹ́, Yorùbá Nation la fẹ́. Ǹjẹ́ ẹ máa bú wa? Ojú everybody máa bó. Ẹ fẹ́ sun, ẹ bá sun tí máa enter yín, tí bá súnmọ́ yín, ó yá, subscribe button yín, ẹ tẹ̀, ẹ tẹ notification button yín kalẹ̀, ẹ tẹ̀ sí all. If you are seeing me for the first time, I am the one and only Akalolu of Yorùbá Nation, Adáwọn of Yorùbá land, ọmọjọmọ lọ, ìyá olóyè rẹpẹtẹ, oyè tí ò common, ọmọ Àbẹ̀ní, ọmọ òṣè pààrọ̀. Èmi nìkan náà ni mò ń jẹ́ bẹ́ẹ̀. Èmi ni mò ń sọ fún yín pé ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn o. Eléyìí tí kò lọ́wọ́ ẹ̀sìn. Ah, ohun tó bá wa fà ńlẹ̀ Yorùbá, ó ti kúrò ní yóò bá yá ẹ̀, ó ti kúrò ní if you enter me, I go enter you. Àwa ni ká má sùn o, ká má yẹ kí wọ́n enter wa rárá. Tó bá enter wa, ilẹ̀ Yorùbá ó máa lágbára gan. Omi ìfẹ́ sọ pé a lè má survive ẹ̀, ó máa ní agbára gan. Àgàgà Muslim Muslim ticket Though Tinubu ó ń gbìyànjú tó lè ṣe, ṣùgbọ́n àwọn religion fanatic yìí, wọ́n ti ya wèrè gan. Àjẹ wọ́n ti sínwín o. Ah, òfin ló fẹ́ mú wọn? Even 1999 constitution tó jẹ́ fraudulent constitution gan, ó sì support pé kéèyàn ṣe ẹ̀sìn tó bá wùn. You are free to practice any religion tó o bá fẹ́ practice. Ṣùgbọ́n ọ̀dọ̀ àwọn ọmọ ẹran yìí, ọ̀dọ̀ àwọn ọmọ ẹran yìí, tó bá yá, ìwọ tó bá ṣe mistake tó jáde láì wé gèlè, àlẹ́ àwọn máa ṣàwọn èèyàn títí wàá máa lẹ̀ wọ́n lóko pa ni. Ẹnì kan tó ṣe mistake tó jáde tí òwe láwà ní kó gbóṣù kaná sórí, wọ́n bá mú yín, the best thing náà ni pé Yorùbá ká dá dúró, ká wà láàyè wa. Tinubu is trying, yeah. Ó ti gba, wọ́n ti gbé visa ban kó lórí wa ní Dubai, yeah. Subsidy, palliative pen. Tinubu is doing everything tó mọ̀ pé òun lè ṣe. After 4 years, tí Tinubu bá kú òun bẹ́ẹ̀ nǹkan, highest 8 years, tó bá kú òun bẹ́ẹ̀ nǹkan, kí ló máa kù? Aláì ojú everybody máa ojú ẹlẹ́hàá lọ BB Naija. Welcome to BB Naija. Ẹlẹ́hàá ó ga ọ̀, aláì kò ní fọ́ọ̀lì o. Àwọn Ọlọ́run, a máa rẹ́rìn gan o. I know you are joking, dey play lẹ́wà. Ẹ jẹ́ lọ sí BB Naija, ẹ kọjú mọ́ṣẹ́ yín, ẹ máa ṣiṣẹ́ yín. Ọlọ́run àgbògbò, Ọlọ́run ara láàánú sí yín. Mi mọ̀ bí Saudi máa ṣe padà sí fún yín. Tó bá ṣe padà sí fún yín, tó pé bẹ́ẹ̀ náà lẹ̀ ti ń rí iṣẹ́ ajé ṣe, you can go back. Tí bá dẹ̀ ṣe padà sí, kò síbi táwa tá àròjù rẹ. Ọlọ́run ọba, àáfàá tó gba yín tẹ̀ ṣèyàwó fún, ẹjọ́ ò la fẹ́ dá fún báyìí? Comment section, ẹjẹ́ àrí tó ń ṣẹlẹ̀. I remain myself, I am loyal. For your information again, Alájà, èmi àti anybody ò drag you. Drag kẹ? Èmi ọmọ tí ò làpọ̀n, èmi ọmọ tí ò fẹ́ wàhálà, èmi ọmọ tí ò kì í jà. Mo ní mò ń lọ, mò ń padà bọ̀. Next show, please.